Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ni wọ́n máa ń bínú gidigidi báyìí sí ọmọkùnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ìyún ọmọ olórúkọ orílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún Ṣèyí Tinubu, lórí àwọn ìgbésẹ̀ tí ọkùnrin náà tó ti ń gbé láti nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn ní òkè ọya yìí nílẹ̀ Haúsá, táwọn ọmọ Yorùbá sì ń sọ yìí pé bó ṣe wà ní Líkì ló yẹ kó wà ní Gbàǹjà, ìyún pé báwo lọ̀bọ ṣe sorí tí màkì ò ṣe, àti pé gbogbo nǹkan tí Ṣèyí Tinubu tó ń ṣe fáwọn ará ilẹ̀ Haúsá wọn ló yẹ kó pín kárí náà, pàápàá lọ́dọ̀ àwọn èèyàn tó jẹ́ ti ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ kí ló dé táwọn ọmọ Yorùbá náà tí wọ́n fi ń bínú sí Ṣèyí Tinubu? Ó mà ní bí wọ́n ṣe ní Ṣèyí Tinubu bítíbitì owó àti àwọn nǹkan ìlú ń kó lọ sí ilẹ̀ Haúsá tó ń kó fún wọn láti wá ojú rere wọn, ṣùgbọ́n tí wọ́n ní kò rántí àwọn èèyàn ẹ̀ ní ilẹ̀ Yorùbá tóun àti bàbá ẹ̀ ti jáde. Ẹ sì rántí pé láti bí oṣù mélòó kan ìní Ṣèyí Tinubu ìní ó ti ṣíjú sí ilẹ̀ Haúsá gidigidi. Kódà bí ẹ kò bá gbàgbé, lásìkò ààwẹ̀ Ramadan ọdún yìí tí ó jẹ́ èyí tí àwọn Haúsá tí wọn kì í fi ṣeré nítorí pé mùsùlùmí ló pọ̀ jù nínú wọn, níṣe ni Ṣèyí Tinubu gba ilẹ̀ Haúsá lọ, tó sì jẹ́ pé bó ṣe ń pín owó àti oúnjẹ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ìlú tó ń pín àwọn ẹ̀bùn pàtàkì pàtàkì fáwọn mùsùlùmí. Eléyìí sì lọ́pọ̀ èèyàn gbàgbọ́ wípé Ṣèyí Tinubu ó fi ń wá ojú rere àti àtìlẹ́yìn àwọn Haúsá fún ìjọba bàbá ẹ̀. Ẹ sì rántí pé láti ọdún tó kọjá ìní ìgbógunti àti àtakò ló ti ń wáyè látọ̀dọ̀ àwọn Haúsá sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀sùn tí wọ́n sì fi ń ka Tinubu ni wípé pẹ̀lú bí àwọn ṣe ṣàtìlẹ́yìn fún tó jẹ́ pé inú ìbò mílíọ̀nù 8 lé tí orí tó fi di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023, wọ́n ní ìbò tó lé ní mílíọ̀nù 5 ìní àwọn nìkan ní òkè ọya yẹn ní Haúsá làwọn fún un, tí wọ́n sì ní látìgbà tí Tinubu ti wá gbàjọba, àwọn ẹ̀yẹ ìyẹn àwọn ẹ̀yà Yorùbá nìkan ìlú ń kó sípò ńláńlá. Gbogbo nǹkan tó sì ń ṣe ìlú jẹ́ pé ọ̀dọ̀ àwọn Yorùbá ló ń ṣe sí, tó gbàgbé àwọn táwọn sọ di ààrẹ, ìyẹn àwọn táwọn jẹ́ olórí ẹ̀. Látìgbà náà làwọn Haúsá ti ń lérí pé Tinubu yóò dá àwọn ọmọ lọ́dún 2027, àti pé àwọn ò ní jẹ́ kó ṣe ààrẹ sáà kejì, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ kí Tinubu náà kó tètè máa wá ojú rere wọn. Yàtọ̀ sí bí Tinubu bó ṣe ń wá ojú rere àwọn Haúsá, tó jẹ́ pé àwọn ipò tó ń yàn báyìí, àwọn Haúsá ló ń kó sípò báyìí, tó sì ti ń ṣe àwọn nǹkan ńláńlá fún wọn láti wojú rere wọn. Níṣẹ́ ni Ṣèyí Tinubu náà inú náà ló tún ti lékún owó tó ná sí ilẹ̀ Haúsá. Kódà láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, nígbà táwọn Haúsá kan tó sọ̀rọ̀ sí pé oúnjẹ ló ń pín fáwọn ìpè sẹ́ẹ̀tì fún lọ́rọ̀ làwọn ni, Ṣèyí Tinubu tó ti lọ ń dá wọn lókoòwò báyìí o. Bẹ́ẹ̀ ló tún ti ń fún àwọn akẹ́kọ̀ọ́ wọn, ló ti ń kọ́ wọn ní iṣẹ́ ìmọ̀ ìjìnlẹ̀ àti ìmọ̀ ẹ̀rọ. Eléyìí làwọn ọmọ Yorùbá kan sì rí tàfi ránṣẹ́ sí Ṣèyí Tinubu pé ìdílà tí ń kẹ́sọ̀ọ́ ròde o. Wọn ní gbogbo tó ń ṣe òdùn máwọn nínú, kó rántí àwọn Yorùbá náà, kó má ṣe wò pé àwọn Haúsá àwọn ló sọ bàbá ẹ̀ di ààrẹ nìkan. Wọn ní kó rántí pé ìbò ilẹ̀ Yorùbá náà kéré lásìkò tí bàbá ẹ̀ tí ó di ààrẹ lọ́dún 2023.